Allah, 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 Allah. Allah. Allah, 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 Allah.
Ẹ jí ẹ máa sùn, ẹ gbéra tán, kò sóko fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́. Tàmúkọ yín, ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́. Àlà wà á ti máa gbọ́, pẹ̀lú Ádámọ̀ ṣàlàyà.
Àlà wà á ti máa gbọ́, pẹ̀lú Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Al-ilmu khairun jalilun min mawahibihi. Man hazahu falyulazim shukra rahmana. La tahsuda ya akhi man kana dha adabin bihi raisu malikin sara shaytana. Ya la Adama dawman shukra ni'matihi kahali Daudina ulhimu tibyana. Ala wa ti máa gbọ́ kẹwàá Ádámọ̀ ṣàlàkẹ́.
Àlà wà á ti máa gbọ́, kẹwàá Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Ó gbé wa, ó gbé wa, sọ́wọ́dọ̀ ológo kẹwàá Ádámọ̀ ìlàdùn.
Àlà wà á ti máa gbọ́, kẹwàá Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Ó sọ wá dání àgbẹ̀ sọ̀rọ̀ láwùjọ kẹwàá Ádámọ̀ ilẹ̀ wa.
Àlà wà á ti máa gbọ́, kẹwàá Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Àwọn tọ́rọ̀ pa ò lè jẹun kan kẹwàá Ádámọ̀ sọ wá dọmọ rẹ̀.
Àlà wà á ti máa gbọ́, kẹwàá Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo, à ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Àlà wà á ti máa gbọ́, kẹwàá Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Nisa'una rijalun wa rijaluna jibalun.
Àlà wà á ti máa gbọ́, kẹwàá Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Gbogbo ibi adé náà mọ̀ pàdé kéwàá Ádámọ̀ yìí gbà yìí.
Àlà
Wà á ti máa gbọ́.
Kẹwàá Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
A ò sábà mọ̀ pàyàdọ́ yìí ẹ ti fi mímọ́ tún wáyé.
Àlà
Ṣékù Ádámọ̀.
Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Nínú ayé kò síbi dáǹsì, iṣẹ́ Ádámọ̀ yìí ti pọ̀.
Àlà
Wà á ti máa gbọ́.
Kẹwàá Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Dókítà Pírọfẹ̀sọ̀ ọlọ́lá yapa, iṣẹ́ Ádámọ̀ yìí ga jù.
Àlà wà á ti máa gbọ́, kẹwàá Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Àlà wà á ti máa gbọ́, ilé Ádámọ̀ ṣáláyà. Àlà wà á ti máa gbọ́.
Kẹwàá Ádámọ̀ sọ́wọ́dọ́gba.
Habibullahi Ádámọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على رسولنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó ní ọlá àti gbogbo ọlá, tó fi ìfẹ́ rẹ̀ àti ọlá rẹ̀ tó fi kó wa jọ, tó wá ní ká wà lórí ẹ̀sìn Islam. So kọ́lọ̀ bá wa kí ànábì, kó sì bá wa kí gbogbo àwọn sahaba alkiram àtàwọn tabi'in látòkèdélẹ̀. Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn, àwa náà kọ́lọ̀ ń ṣe dáadáa fún wa. Ẹ rí i pé kíní yìí, ká má bínú, kò sí àwọn ẹnjìníà nítòsí, so kọ́lọ̀ kó ṣe dáadáa fún wa. So ká bá wa gbà á gẹ́gẹ́ bí Ọlọ́run ti bá wa ṣe lónìí nù. Ọlọ́run ó ṣíjú àánú wò wá, yóò ṣe dáadáa fún wa. Masha Allahu ta'ala. Adúpẹ́ Islam tí Ọlọ́run bá gbélé wa lọ́wọ́. Gẹ́gẹ́ bí àdéhùn ni pé a máa bẹ̀rẹ̀ láago 9, a máa parí ẹ̀ ní aago 9:30. Kódà tá a bá aago ní ìsìn, aago 9 ti kọjá ìṣẹ́jú 15, tòun ti bẹ́ẹ̀ náà bí ó ti lọ náà nù. Masha Allah, kí ni tá a fẹ́ bára wa sọ? N tá a fẹ́ sọ náà ni wípé ta ló gbára lé? Ta lẹni tó gbára lé? Ṣé Ọlọ́run ni àbí ènìyàn? Ìyẹn ni ó wàá jẹ́ káka àwọn ìbàrò yìí kákànká fún wa láti fi dá wa lẹ́kọ̀ọ́, láti mọ̀ yìí pé ta ló gbára lé. Torí pé lónìí ọ̀pọ̀ wa ní máa lérò pé agbára lọ́lọ́run, tó sì já sí pé a máa ń tà ń pè ní kágbára lé Ọlọ́run. Kéèyàn sì gbára lọ́lọ́run náà ló sì dáa jù, gẹ́gẹ́ bí Alukur'ani ṣe sọ fún wa, a'udhu billahi minash shaitanir rajim, bí wa man yatawakkal ala Allahi fa huwa hasbuhu. Ẹnikẹ́ni tó bá ti lè fara ti Ọlọ́run, Ọlọ́run bó máa tó. Mo wá fẹ́ sáré ka ọ̀rọ̀ kékeré yìí fún wa. So àwọn kan ọ̀rọ̀ tí à ń sọ yìí, wọ́n ní azamati jama'atun min talabatil ilmi alal hajj. Àwọn kan nínú àwọn ikọ̀ kan nínú àwọn tí wọ́n jẹ́ Olùwà mímọ̀, wọ́n kóra wọn jọ, wọ́n lérò pé àwọn fẹ́ lọ ṣe hajj, wọ́n fẹ́ lọ lé Ọlọ́run. Nígbà tí wọ́n fẹ́ lọ, àwọn wọ̀nyí jẹ́ àwọn ọmọ kéwú Imam Ahmad bin Hanbal radiyallahu ta'ala an, wa habba imam Ahmad bin Hanbal radiyallahu ta'ala anhu an yatma'inna alayhi. Imam bin Hanbal, Ọlọ́run bá wa yọ́nú sí wọn, wọ́n wá gbìyànjú láti nífọ̀kànbalẹ̀ lórí wọn pé sáwọn tí wọ́n fẹ́ lọ hajj, ṣé wọ́n palẹ̀ mọ́ tàbí wọ́n palẹ̀ mọ́. Bàbá wa ń yẹ̀ wọ́n wò lẹ́yọ̀ kankan, ó ń wò wọ́n, ó wo bí wọ́n ti gbáradì, bí wọ́n ti palẹ̀ mọ́. Walafat intiba'uhu sha'na ahdihim, ní ojú wọn bá ta, wọn bá tají lórí ìṣesí ìkànnù wọn pé gbogbo àwọn kó wá ló dẹrù, wọ́n múra, wọ́n palẹ̀ mọ́, gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ fún wa yìí pé watazawwadu, tẹ́ ẹ bá fẹ́ lọ rìn àjò, ẹ palẹ̀ mọ́ níbi ìgbésí ayé, ẹ palẹ̀ mọ́. Àmọ́ fa inna khayra dhadi at-taqwa, èyí tó dáa jù nínú téèyàn máa palẹ̀ rẹ̀ mọ́ náà ni kéèyàn fi bẹ̀rù Ọlọ́run kún. Náà bàbá wa rí i pé gbogbo kó wá ló dẹrù, wọ́n gbé nǹkan dání, ẹnìkan wà nù wọn, òun ò gbé nǹkan kan. So eyíṣu sta'adda kullu wahidi min al-jama'a bizadi wan nafaqa illa hadha talib fama jahadha shay'a. Gbogbo àwọn tó kù wọ́n palẹ̀ mọ́, wọ́n dẹrù, wọ́n gbé báàgì, wọ́n gbóúnjẹ dání, wọ́n mówó tí wọ́n ná dání, àfọmọ́ akẹ́kọ̀ọ́ yìí nìkan kò palẹ̀ mọ́ nǹkan kan. Fasalahu al-imam Ahmad bin Hanbal an sababi dhalik. Imam Hanbal wa ń bi léèrè pé kí ló dé tí wò palẹ̀ mọ́? Ẹ gbọ́n tó sọ, faqala innama ana mutawakkilun ala Allah. Ó lóun gbára lé Ọlọ́run ní tòun, lòun ò ṣe palẹ̀ mọ́. Gẹ́gẹ́ bó ìjásí pé lónìí ìsìn ọ̀pọ̀ náà ló jókòó ká sínú ilé tó ń sa yá Latif tí ò mú sábàbí Latif dání. Ọ̀pọ̀ ló lọ jókòó sínú yàrá tó ń sa orúkọ Ọlọ́run, tó ń lérò pé ẹnìkan bọ̀ wá gbé nǹkan kan báwọn, kò wá mú sábàb, kò múṣẹ́ kan dání lókundùn tí ó máa ṣe tọ́lọ́run ó fi ṣàánú ẹ̀. Àfáà yìí ní innama ana mutawakkilun ala Allah, ó lóun fara tọ́lọ́run. Faqala al-imamu Ahmed alasta ma'al qafila. Nígbà tó o bá lọ́lọ́run ló farati, ṣé o ní wà pẹ̀lú àwọn tẹ́ ẹjọ́ ń lọ rìn àjò ni? Ṣé o pẹ̀lú wọn ni? Faqala talibu bal inni ma'ahum. Ó lèmi náà wà nù wọn. Ẹ gbọ́ èsì tí ìmáàmù fún. Ìmáàmù ni anta mutawakkilun ala al-qafila. Àwọn tí wọ́n ń lọ rìn àjò yìí ló gbára lé, kì í ṣe Ọlọ́run. Torí àwọn di oúnjẹ, wọ́n di nǹkan, wọ́n di tí wọ́n ná, wọ́n di tí wọ́n lò. Ìwọ nìkan ló di nǹkan kan dání, wàá ló gbára lọ́lọ́run. Rárá o, Ọlọ́run kọ́ ló gbára lé. Àwọn tó gbára lé làwọn tẹ́ ẹ fẹ́ jọ lọ rìn àjò yìí.
Naam, ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ lára ọ̀rọ̀ yìí? Òun náà ni wípé al-Imam Ahmad ibn Hanbal lam yarda li talib al-ilmi an yatruka al-asbaba, kò gbà fọmọ akẹ́kọ̀ọ́ láti gba ọ̀nà tí èèyàn máa tọ̀ láti fi lo ayé táyé ó fi rọrùn fún. Òun náà ni kéèyàn lọ́nà kan, ó gbọ́dọ̀ palẹ̀ ara ẹ mọ́. Ìyẹn ni pé kó jásí pé kò palẹ̀ mọ́ ní tí ó ná, kò palẹ̀ mọ́ ní tó fẹ́ jẹ, ó wá fi rẹ̀ ẹ́ lẹ̀, yóò wá sọ rẹ̀ di báwo lẹ ti máa ń pè liability sáwọn tó kù lọ́rùn. Liability wa ń sọ pé ana mutawakkilun ala Allah, ó lóun fara ti Ọlọ́run. Imam Ahmadu wa ń kọ́ lẹ́kọ̀ọ́ wípé anta mutawakkilun ala al-qafila, àwọn tẹ́ ẹ jọ ń lọ rìn àjò yìí, àwọn náà ló fara tì, ó fara tọ́ lọ́hùn. Kí ló fà ni pé inna Allah ta'ala amarana fi Qur'ani il-karim, Ọlọ́run pa wá láṣẹ nínú al-Qur'an pé an na'khudha bil asbabi, pé a gbọ́dọ̀ ní ọ̀nà kan tá a gbọ́dọ̀ mú dání. Gbogbo tí yẹn bá fẹ́ ṣe láyé, ó gbọ́dọ̀ rìn bó ti yẹ kó rìn. Kì í ṣe pé kí yẹn máa ní Ọlọ́run la dúró tì, Ọlọ́run la dúró tì, ó wá ní nǹkan kan tó fẹ́ fi rin ọ̀nà yẹn. Al-Qur'an wá mú àwọn àṣẹ wá bil ayati fi hadha al-ma'na kathira. Ẹ wo Al-Qur'an, Ọlọ́run máa ní i'malu, ìrẹ́ ànábì, kul i'malu, sọ fún wa pé ẹ ṣiṣẹ́. Ìyẹn fi hàn pé mùsùlùmí láti ní nǹkan kan tí ó máa ṣe, kò gbọ́dọ̀ jókòó kó máa ní Ọlọ́run ọba ní yóò wà, Ọlọ́run ní ń bọ́ wà, Ọlọ́run ní ń gbọ́ ti wà. Nínú àyà mi, Ọlọ́run ní fas'aw, ó di méjì. Fas'aw, ẹ wá ń tẹ́ máa jẹ, ẹ wá ń tẹ́ máa mu, ẹ má lẹ fẹ́ dúró pé Ọlọ́run ní ó bọ́ wa, Ọlọ́run ní ó yó wa, léyìí tá à ń ṣe Nàìjíríà. Nínú àyà mi yóò ní fantashiru, ẹ jáde lọ sórílẹ̀. Ẹ wo àyà mẹ́tẹ̀ẹ̀ta, i'malu, ẹ ṣiṣẹ́, is'aw, ẹ̀yin náà gbìyànjú, ẹ ṣe wàhálà, ẹ wá jíjẹ, ẹ wá mímu, fantashiru, ẹ̀yin náà ẹ jáde. Kì í ṣe bí kíyàn wá jòkó sójú kan kó o máa sa orúkọ Ọlọ́run, kó o máa lóun sa ya Latif, ya Latif, ya Latif. Latifu gan ti gbé sábàbí kalẹ̀ tó fi rin ayé, tó fi rí lútùfù yẹn. Ó wá yẹ ká bira wa léèrè pé fa kayfa yakunu tarku ma amarana Allahu bihi tawakkulan ala Allah. Àṣẹ mẹ́ta rè: i'malu, ẹ ṣiṣẹ́, is'aw, ẹ̀yin náà ẹ jáde, ẹ ṣe wàhálà, ẹ wá jíjẹ. Gbogbo eléyìí náà, fantashiru, ẹ jáde, ẹ lọ wá jíjẹ lọ́lọ́run ọba ń sọ. Èèyàn ṣe wá fẹ́ fi àwọn àṣẹ Ọlọ́run ọba yìí lẹ̀ tí ó wàá lóun gbára lọ́lọ́? Inna fi'la sábàbí ta'a, kéèyàn gba ọ̀nà tó yẹ ká gbà láti fi wá jíjẹ mímu, ta'a, ìtẹ̀lé àṣẹ Ọlọ́run ni. Li'anna Allaha amarana an nakhudha bil asbabi, torí pé Ọlọ́run bá pa wá láṣẹ ká ní sábàbí, ká lọ́nà tá a tọ̀. Wa tariku sábàbí ma'asiyatun, kéèyàn wá fi sábàbù yẹn lẹ̀ kó má tọ̀ ọ̀nà yẹn, ìyapa Ọlọ́run ni. Li'annahu mukhalifun lima amarana Allahu bihi, torí pé ó ti yapa bọ́lọ́run ṣe fẹ́ ká lo ayé wa, ó ti yapa síbẹ̀. Ẹ wá gbọ́ àdìsù yìí. Arákùnrin kan, àdìsù yìí ń bẹ nínú Sunanu Tirmidhi, nínú tá a bá lọ ka Az-Zuhud, nínú báàbù tawakkul ala Allah, so tá a bá lọ ka volume 2, so wa qala hadithun hasan. Afa wa dẹ̀ sọ fún wa pé àdìsù yẹn àdìsù tó dáa ni. Jaha rajulun ila nabiyyi sallallahu alayhi wa sallam, arákùnrin kan ló wá bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, faqala ya nabiyillah, wa ni a ìrẹ́ anabi Ọlọ́run, ukhalla naqati wa atawakkal amu aqiluha wa atawakkal. Ẹni yẹn gun ràkúnmí dọ́dọ̀ anabi Muhammad, ń bọ̀ wá dọ́dọ̀ anabi, ó wá ní ya nabi Allah, ìrẹ́ anabi Ọlọ́run, ukhalla naqati, ṣé kí n mú ràkúnmí mi kí n tú kalẹ̀, kí n má so, wa atawakkalu ala Allah, kí n wá farati Ọlọ́run, ama aqiluha wa atawakkal, tàbí kí n so mẹ́lẹ̀ kí n farati Ọlọ́run? Ẹgbẹ́ làkàyè, ó gun ràkúnmí dé. Ìyẹn ń fi hàn yí pé lára sábàbí tí yẹn máa fi gbádùn ayé ni pé o gbọ́dọ̀ secure ohun tó o bá ní, o gbọ́dọ̀ dáàbò bò, bíi kó o fún ní security. Mọ́ dáadáa Ọlọ́run, mọ́ dáadáa Ọlọ́run, torí pé Ọlọ́run kan ní ó bẹ ẹ̀ṣọ́. Ọlọ́run ti gbé sábàbí kalẹ̀. Onímọ́tò, ò fún ní security. Onílé, ò fún ní security. Oní nǹkan ẹni, ò fún ní security. O ti gbé àwọn sábàb, o ti sọnù, wà lọ́lọ́ ní o máa bọ́ ọṣọ. Oní ẹran, kò ní security kan tí ó máa dáàbò bò, Ọlọ́run ó máa ṣọ́. Ó kẹran sí títì, wọ́n ń jẹ kiri títì, mọ́tò wa gbà, wà ń ṣépè fẹ́ni tó gbà á. Ó máa ń tó ń ṣe ni. Ẹni yẹn gun ràkúnmí dọ́dọ̀ àná Muhammad, ó wá ní ukhalla naqati, ṣé kí n fi ràkúnmí ilẹ̀, kí n túlẹ̀, wa atawakkal, kí n faratọ́lọ́n, am aqiluha, tàbí kí n so mẹ́lẹ̀, wa atawakkal, Kí n wá faratọ́ lọ́hùn. Faqal sallallahu alayhi wa sallam, anabi wa sọ fún pé aqil a wa tawakkal ala Allah, so mẹ́lẹ̀ ni o, kò faratọ́ lọ́hùn, torí pé tó o bá so mẹ́lẹ̀, tó bá lọ, táwọn kan bá rí tán bá gbé e lọ, ìwọ ló sọ̀rọ̀ àkúnmí ẹnu. Sábàbí kan nìyẹn ló fi jásí pé alukurani gan jẹ́ kó yé wa bithamarati tawakkul ala al-haqqi biqawlihi, ìfaratì Ọlọ́run, èso tí ń bẹ ń bẹ, èrè tí yẹn fẹ́ jẹ́ ń bẹ. Tá a bá lọ kanu alukur'an, a rí i pé Ọlọ́run ọba dìde sọ fún anabi sàlám jáde sọ fún wa yìí pé law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkulihi la razaqakum kama yarzuqu at-tayr taghdu khimasa wa taruhu butanan. Anabi sallallahu alaihi wasallam ó jọ yé wa yìí pé law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkulihi, tó bá jásí pé àwọn èèyàn bá ń gbára lé Ọlọ́run lójúlówó bó ti yẹ ká gbára lé. Ẹ gbọ́, tó bá yẹ pé àwọn èèyàn ẹ bá ẹ ní gbára lé Ọlọ́run lójúlówó bó ti yẹ kẹ́ gbára lé Ọlọ́run, la razaqakum kama yarzuqu at-tayr, Ọlọ́run ó sì máa bọ́ wa bó ṣe ń bọ́ àwọn ẹyẹ tí wọ́n rí nira. Tagudu khimasa, àwọn ẹyẹ wọn ò jí láàárọ̀ lẹ́ni tí ò ní sí nǹkan kan nù wọn. Wataruhu butanan, tílẹ̀ ó bá ṣú wọn ó dé lẹ́ni tí ó ṣe kíni o, tí ó ti yó. Àdìsù yìí ń bẹ nínú Sunanu Tirmidhi, ó wà lọ́dọ̀ àfàwọ̀ al-Bayhaqi. Bákan náà, kí lẹ́yẹ máa ṣe? Ẹyẹ tadhhabu tayr awwala an-nahar, ẹyẹ máa jáde láàárọ̀, bílẹ̀ bá ti mọ́ ẹyẹ ò ní jókòó. Àwa máa jókòó sójú kan, a máa ní inna Allaha ma'ana, inna Allaha ma'a sabirin, Ọlọ́run bẹ pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe sùúrù, Ọlọ́run ò ní gbàgbé àwọn ẹrú ẹ̀. Wallahi ó ti gbàgbé rẹ̀, ó ti gbàgbé ẹ̀ tán yányán, torí pé wọ́n gan ti gbàgbé ara ẹ̀. Làlùkùránì sọ pé la takunu kalladhina nasullaha fa ansahum anfusahum, ẹ má dàbí àwọn kan tí wọ́n gbàgbé Ọlọ́run. Bọ́lọ̀ ti fẹ́ kán rin ayé, bó ṣe fẹ́ kí wọ́n tó, bó ṣe fẹ́ kí wọ́n gbé, wọ́n gbàgbé ẹ̀. Ọlọ́run náà wá jẹ́ kán gbàgbé ara wọn, àti jẹ àti mu ó wá ní wọn lára. Èyí kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí lónìí. A fẹ́ wá ọ̀nà kan tá a máa tọ̀ tí ó máa mú jíjẹ, tí ó máa mú mímu wá, pẹ̀lú èrò wípé abẹ́yẹn bá ti fara tọ́ Ọlọ́run. Àwọn sàhábà kiram wọ́n lọ ṣe náfìlà mọ́ṣáláṣí, tó bá ṣe náfìlà wọ́n lè bu yẹ̀pẹ̀, wọ́n kókúta, yóò wá di gàrí bá bá ńlá rọ́. Sàhábà wo ní ń bòkúta tí ó di gàrí? Ó wà nínú ṣáánú Ọlọ́run pé òkúta ó lọ di gàrí mọ́ sàhábà kan lọ́wọ́ torí pé ó ṣe náfìlà. Ṣe náfìlà yẹn ti wá tán táwọn òfin lè ṣe pẹ̀lú àwọn akadib, àwọn irọ́ tí wọ́n fi gbé làákàyè wa kalẹ̀ láti sọ wá da láìní, ká má lè dá ronú. Ẹyẹ máa jí láàárọ̀, tadhhabu tayr, ẹyẹ ó jí, yóò jáde láàárọ̀, awwal an-nahar jáyà, lẹ́ni tẹ́bi ń pani, wa tarji'u akhir an-nahar mumtali'atul butun, tí ó bá fi dé lálẹ́ yóò ti yó, òun náà jókòó lójú kan, yóò lọ yóò bọ̀. Ìyẹn lànàbí ń sọ yìí pé law annakum tatawakkaluna haqqa tawakkuli, tó bá yẹ pé ẹ bá lè gbára lọ́lọ́run bó ti yẹ kẹ́ ẹ gbára lọ́lọ́run ni, la razaqakum kama yarzuqu at-tayr, yóò máa ṣe jíjẹ mímu yín nírọ̀rùn bó ti ń ṣe tàwọn ẹyẹ. Tagudu khimasa wa taruhu butana, ẹyẹ ó jáde lọ láàárọ̀ lẹ́ni tí ò sí nǹkan kan nù rẹ̀ tẹ́bi ń pa, tí ó bá dé lálẹ́ yóò ti yó. Ìwọ náà wá nǹkan kan ṣe tí ó máa jẹ́ sábàbí. Mọ́ sọ́ra rẹ̀ di liability láwọn èèyàn, kó o máa sọ pé o gbára lọ́lọ́run. Wa'ada Allahu man tawakkala alayhi, Ọlọ́run ọba fúnra ẹ̀ sì wá ṣàdéhùn pé man tawakkala alayhi an yaqfi, pé bẹ́ẹ̀ yẹn bá ti fara ti òun o, òun ò dúró tì. Lal-Qur'ani fi sọ fún wa ní Suratu Talaq ayé ẹlẹ́ẹ̀kẹta yìí pé wa man yatawakkal ala Allahi fahuwa hasbuhu. Ẹnikẹ́ni tó o gbọ́dọ̀ ní tó máa ṣe nígbà tó bá wá, yóò wà fara tọ́lọ́run lórí ẹ̀. Ó ní iṣẹ́ tó máa ṣe, ó wà fara tọ́lọ́run lórí ẹ̀. Ó ní sábàbí kan tí ó máa jẹ́ àkàsọ̀, àkàsọ̀ yẹn ló wà á tàrí ẹ̀ fara ti Ọlọ́run. Èyí wọn lọ́kàn ni man yatawakkal ala Allahi fahuwa hasbuhu. Ẹnikẹ́ni tó bá ti lè fara ti Ọlọ́run, Ọlọ́run máa ṣe kí ni o? Ọlọ́run máa gbọ́ bùkátà rẹ̀ nírọ̀rùn, Ọlọ́run ó sì máa tó, Ọlọ́run máa ṣe dáadáa fún. Kọ́lọ́n dákun kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́, kó ṣe dáadáa fún wa. Bẹ́ẹ̀ l'Al-Qur'an sọ fún wa pé innamal mu'minun, àwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run, alladhina idha dhukira Allah, àwọn náà làwọn tó yẹ pé tí wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, wajilat qulubuhum, ọkàn wọn máa ń ṣípayá ni. Lẹ́ni tó bá ń sọ̀rọ̀ Ọlọ́run fún wa, inú ọmọ ẹbí wa ni. Wa idha tuliyat alayhim ayatu, tí wọ́n bá tún wá ka àwọn àmì Ọlọ́run tí ń jẹ́ ẹ̀rí Ọlọ́run tí wọ́n fi báàkì ẹ̀ lẹ́yìn, zadatihum imana, ìgbàgbọ́ wọn ó sì máa lékún. Wa ala rabbihim yatawakkalun, àwọn eléyìí wọ́n wà fara ti Ọlọ́run ọba wọn. Kí la fẹ́ kọ́ ń bẹ̀ ni pé i'malu, ká ṣiṣẹ́, is'au, Kùránì ní sọ́bẹ̀ i'malu, ẹ ṣiṣẹ́, is'au, ẹ ṣe wàhálà lórí jíjẹ mímu, fantashiru, ẹ jáde káàkiri. Mùsùlùmí yìí kàn jókòó kó mọ̀ nírònú lórí kí ló ń fẹ́ ṣe, kó wá doníranù, kó wá máa lóun faratọ́ lọ́hùn.
Ọlọ́run kọ́ ló fara tì o, ó fara tì àwọn èèyàn ni o. Mutawakilun alal qafila wa mutawakilun ala nas. Ìyẹn ń fi hàn yí pé mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ liability. Ọlọ́run dákun ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́, kó ṣe dáadáa fún wa, kó bá wa gbé ọ̀rọ̀ wa sẹ́sọ̀. Èyí tá a gbọ́ láàárọ̀ yìí, Ọlọ́run bá wa fi àlùbáríkà sí, ó tún di ọ̀la lásìkò kan náà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má ṣe lè láṣẹ mọ́ gbogbo wa tá a jọ wà lórí ètò. Ọlọ́run bá wa ṣíjú àánú wa, kó bá wa gbọ́rọ̀ wa sẹ́sọ̀. Mawlana Sheikh Adam Abdullahi lórí, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa ṣe bàbá náà inú àlìjẹ́nà náà wà, àlìjẹ́nà Firdaus ní ayé bàbá. Ọlọ́run dákun má yọ wọ́n kú ń bẹ̀ láéláé, fi wọ́n sí súnmọ́ra àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ rẹ̀. Bàbá wa Mudirul Markaz, adamallahu hayatahu bil afiya wa salama, Ọlọ́run dákun járí bàbá náà pẹ́. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n wà nù ayé tí wọ́n ti lọ, Mawlana Sheikh Kamaluddin Al-Hadabi, Yusuf Al-Abwaji, Ọlọ́run bá wa kẹ́ wọn. Mawlana Sheikh Mustapha Zaglulu Sanusi rahmatulahi ta'ala alayhi khasa, pẹ̀lú àwọn afáwa tó kù, bàbá wa Amúni, bàbá wa Edu, bàbá wa Jirjis, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run dákun gbogbo wa tá a jọ wò láàárọ̀ yìí, a tún pàdé lásìkò kan náà lọ́la. Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tí wọ́n ń bá wa dá sétò yìí, Ọlọ́run bá wa dá sí tiwọn. Àfa wa ọlá rẹ̀ aṣàdúrà fún yín, Ọlọ́run bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Ọmọ wa, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún, má fi ọmọ náà má fi dá wa lágara, má fi dá wa láàmú. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Ádámọ̀ babalágége. Káàbọ̀ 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 káàbọ̀. Ọmọ àfikẹ́hùn sọ̀rọ̀, ọmọ àfikẹ́hùn sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Wọ́n ní kàrámùnà bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún wọn.
Wàhálà Ádámọ̀ àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe Ádámọ̀lìyà lórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wá ní ìyànràn gan wípé àṣeyìí Adam ló kọ́ wa ní kéwú. Ẹyẹ yan wá kàrámù náà bá ní Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún wọn.
Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fáráyé Ọlọ́run bá ní kẹ́ bàbá onímọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún wọn.
Kọ̀rámùnà bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lá fún wọn.
شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا هتفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo.
Kí ló ń kú ṣe ń ṣe báyìí? Mo ń ṣe fídíò lọ́wọ́ nìyà. Wọ́n ṣàbẹ̀rẹ̀ kan tí ẹ̀ ní wọ́n bá fẹ́ bá a pa jẹnẹrétọ̀. Ah, irú kí lè léyìí? Oh my God. Ìgbà kí n táwọn bíbí ṣe yìí. Wọ́n ti destroy nǹkan tí wọ́n ṣe báyìí. Ṣé mọ́mí ṣètò náà sí mẹ́rin?
Mọ́mí Zaituna. Oh my God. Mọ́mí Zaituna. Mọ́mí Zaituna. Oh my God. Irú kí ni?
Jordan's BT Creator.
Habibullahi Adama.
Mọ́mí Zaituna. Wọ́n ní ká wà lórí ẹ̀sìn Islam. So kọ́lọ́mọ wa kí ànábì, kó sì bá wa kẹ́ gbogbo àwọn sàhábà al-kiram àtàwọn tabi'in látòkè délẹ̀, kọ́lọ́mọ wa ṣíjú àánú wọn, àwọn náà kọ́lọ́ ń ṣe dáadáa fún wa. Ẹ̀rí pé kí ni ká má bínú, kò sí àwọn ẹnjìníà nítòsí, so kọ́lọ́ kó ṣe dáadáa fún wa. So ká bá wa gbà gẹ́gẹ́ bí Ọlọ́run ti bá wa ṣe lónìí, kọ́lọ́mọ ṣíjú àánú wa, yóò ṣe dáadáa fún wa. Masha Allah ta'ala, adúpẹ́ Islam tí Ọlọ́run bá gbélé wa lọ́wọ́. Gẹ́gẹ́ bí àdéhùn ni pé a máa bẹ̀rẹ̀ láago 9, a máa parí ẹ̀ ní aago 9:30. Kódà tá a bá aago ní ìsìn, aago 9 ti kọjá ìṣẹ́jú 15, tòun ti bẹ́ẹ̀ náà yóò ti lọ náà nù. Masha Allah, kí ni tá a fẹ́ bára wa sọ? Ní tá a fẹ́ sọ náà ni pé ta ló gbára lé? Ta lẹni tó gbára lé? Ṣé Ọlọ́run ni àbí ènìyàn? Ìyẹn ni ó wàá jẹ́ ká ka àwọn ìbàrù yìí kákàkà fún wa láti fi dá wa lẹ́kọ̀ọ́, láti mọ̀ yìí pé ta ló gbára lé. Torí pé lónìí ọ̀pọ̀ wa ní máa ń lérò pé agbára lọ́lọ́run, tó sì já sí pé a máa ń tà ń pè ní ká gbára lé Ọlọ́run. Kéèyàn sì gbára lọ́lọ́run náà ló sì dáa jù, gẹ́gẹ́ bí Al-Qur'ani ṣe sọ fún wa: a'udhu billahi minash shaitanir rajim, wa man yatawakkal 'ala Allahi fahuwa hasbuhu. Ẹnikẹ́ni tó bá ti lè fara ti Ọlọ́run, Ọlọ́run bó máa tó. Mo wá fẹ́ sáré ka